Ọmọ níyùn, ọmọ nídẹ, ọmọládé orí, ọmọ láṣọ, ọmọ ní Tèmiládé tó gbórí adé wá sáyé, ọmọ ńlá láyọ̀fẹ́ amọ́lẹ́wà bí ọ̀kìn. Olúwa fúnmi kẹ́fọ́pẹ́ fẹ́dùmàrè, ọba tó ṣe tiẹ̀ láyọ̀ tó tún ṣe tiẹ̀ níre, ọba tó ṣe toyún inú ní bíbí lọ́jọ́sí. Èso kejì pé lọ́dún ló fi ń fìyìn fọlóore. Màmá ti fẹ́ màmá tèmi lọ́lọ́pẹ́, màmá tí máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ó ti bí sun, ó ti bí wálẹ̀ tán dùn wò gẹ́gẹ́ bí ọmọ. Èso yìí ò ní rẹ̀ dànù láṣẹ Èdùmàrè. Ayọ̀ Olúwa lọmọ ọlọ́jọ́ ìbí, ọjọ́ lọ́jọ́ tán bí ọ sáyé tó fi ń jórúkọ mọ́ ọmọ aráyé. Ìdùnnú náà fi ya ayọ̀ ọmọ tuntun tó tún dàgbà pẹ̀lú àròtún. Yeye mọ tó rí tó fi sọmọ láláyọ̀fẹ́. Àṣẹ̀dá ti mọ tó dà ló fi ṣe ọ́ ní dùnnú òbí. Ó ti pé lọ́dún lónìí bọ́bọ́ ọmọ ńlá. Olúfúnkẹ́ wúre kí o lé lọ́dún náà ayé. Màmá tí gbà á ládùúrà kí o gòkè àgbà pẹ̀lú ìmọ̀. Yíyọ̀ lè rà ń yọ̀ mọ́yin nínú afárá. Kọ́mọ aráyé máa yọ̀fẹ́ tìrẹ borúkọ tí ro mọ́. Kí o darí kí àríyọ̀ fún mùtúmùwà.